Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ ọdún bí o bó ló ti rí lọ́dọ̀ ti yín. A kú òpin ọ̀sẹ̀, a kú gbádùn òpin ọ̀sẹ̀ níbikíbi tí ẹ bá ti ń wò mí káàkiri ayé. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tí a gbédé láàárọ̀ yìí. BGI TV òun náà la wà, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, ibẹ̀ la wà lórí YouTube, a sì wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Bàbá lórí Instagram lẹ́yìn tí ń wò wá, a wà lórí gbàgede ìmọ̀_22. Tó bá jórí TikTok ni, a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀. Àwọn àyè mẹ́rẹ̀ẹ̀rin yìí, ẹ máa follow wa ń bẹ̀. Lórí Facebook, ẹ follow wa. Instagram, ẹ follow wa. Lórí TikTok, ẹ follow wa. Ẹ rí lórí YouTube, ẹ bá wa subscribe. Gbogbo àwọn àyè mẹ́rẹ̀ẹ̀rin yìí, ọ̀fẹ́ ni, wọn ò gba kọ́bọ̀ lọ́wọ́ wa o. Lónìí, ohun tí mo fẹ́ sọ, tí mo gbé wá, òun náà ni lórí tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, insecurity àti ètò ọrọ̀ ajé. Ọ̀rọ̀ Nàìjíríà, ètò ààbò àtọrọ̀ ajé àti àwọn ohun àmúgbádùn, ohun àmúṣọrọ̀ tí ò sí ní Nàìjíríà, bí iná, bí omi, bí títì tó já geere. Àwọn nǹkan yìí ni mo fẹ́ sọ̀rọ̀ sí. Láti bí ọdún 9 sígbà tá a wà yìí láti rí i pé àwọn kan kàn déédéé dé láti ibi tá a mọ̀, wọ́n sì darapọ̀ mọ́ àwọn Fúlàní tó wà Nàìjíríà. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe ọṣẹ́ fún àwọn ọmọ Nàìjíríà. Bí wọ́n ti ń pa kúkúrú ni wọ́n ń pa gúngùn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ogun tá à ń bájà òun lógun Boko Haram. Àwọn yẹn ti wà látàyè bàbá wa Ọbásanjọ́. Ní 2019 làwọn yẹn ti kóra wọn jọ. Ní 1999 láti lógun tí àwọn yẹn ti bẹ̀rẹ̀. Àtìgbà náà láti wọ̀ ọ́ ní Nàìjíríà, ní ìlà yìí ló ti bẹ̀rẹ̀. Káwọn tó dé, àìríjẹ àìrímu ló ń bá wa jà, ṣùgbọ́n ètò ààbò wà tí ò sí wàhálà. Àwọn tí wọ́n ṣèfaradà, àwọn tí wọ́n dá iṣẹ́ sílẹ̀, àwọn yẹn tiẹ̀ sì ṣèfaradà díẹ̀díẹ̀, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú wa, iléeṣẹ́ wọn wà torí pé ètò ààbò wà, iná wa dẹ̀ sì dá díẹ̀ nígbà náà. Ṣàdédé l'Àtíkù dé ni wọ́n fi ṣe chairman privatization committee. L'Àtíkù bá ta lé tó ta gbọ̀n, kódà ó ta NEPA pàápàá, iná Nàìjíríà bá fọ́, ló di tí iná Nàìjíríà ò dáa mọ́. Kò pẹ́ kò jìnnà làbò náà tún bẹ̀rẹ̀ sí ní mẹ́hẹ nígbà táwọn Boko Haram bẹ̀rẹ̀ iṣẹ́ tiwọn. Ìjọba tó wà lóde ńgbà náà, níjọba Ọbásanjọ́, wọ́n gbìyànjú agbára wọn, àmọ́ omi pọ̀jọ̀kà lọ. Látìgbà náà làwọn Fúlàní ti bẹ̀rẹ̀ sí ní stamp authority wọn lórí ọmọ Yorùbá. Ọ̀dọ́ wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ti pẹ́ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ kò wá fojú hàn gan bí n tó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ rán wa létí nígbà ayé Awólọ́wọ̀, Fúlàní àti Ìgbò ni wọ́n parapọ̀ pẹ̀lú àwọn máàlè Yorùbá kan ni wọ́n parapọ̀ ta Awólọ́wọ̀, ni wọ́n parọ́ mọ́ pó fẹ́ dìtẹ̀ gbàjọba. Nígbà náà wọ́n ní dandan o, àwọn ju Awólọ́wọ̀ sẹ́wọ̀n. Wọ́n sì sọ pé Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan dìde torí pé Akíntọ́lá náà lọ́wọ́ sí nígbà yẹn wípé káwólọ́wọ̀ lọ sẹ́wọ̀n. Kódà tó burú jù ni pé ọmọ Yorùbá ni ó dájọ́, ló jẹ́ adájọ́ tó sọ pé Awólọ́wọ̀ jẹ̀bi ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba. Nígbà tó dájọ́ náà tán ló wá sọ pé my hands are tight, ọwọ́ mi ti kún, kò sí tí mo lè ṣe, ó ti kàn mí kú, kò sí tí mo lè ṣe sí i. Ìmáa dára ẹni nílẹ̀ Yorùbá ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àwọn ọmọ Yorùbá ò ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ ìmáa da ara wa, ká má fohùn ṣọ̀kan, ká máa jẹra wa lẹ́sẹ̀. Ó ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá láàrin ọmọ Yorùbá. Kódà ipò tí Yorùbá bá rẹ̀ lénìí, Yorùbá náà ló sọ wá dà bẹ́ẹ̀. Ṣe báwólọ́wọ̀ ṣe gudugudu méje yàyà mẹ́fà fún Western Region, nígbọ̀n sì dá Western Region papọ̀ mọ́ àwọn region tó kù tán sọ wá di state. Ṣe bọ́mọ Yorùbá ló wà lórí oyè tó jẹ́ pé gbogbo ohun àmúṣọrọ̀ tí Yorùbá ní, òun ló gbà fún Nàìjíríà, ló lọ́rọ̀ ló ní gbogbo ẹ̀, Nàìjíríà ló ní. Bó bá jẹ́ pé wọ́n fi wálẹ̀ jẹ́jẹ́ ká máa lo nǹkan ọrọ̀ wa tó jáwó lọ́wọ́ bá wa dá sílẹ̀ sílẹ̀ Yorùbá tá à ń jẹ́ Western Region, ká tiẹ̀ wá di state, a ti mọ̀ pé láàárín Yorùbá state náà ni àwọn nǹkan yìí máa ti máa wúlò. Àmọ́ ṣe lọmọ Yorùbá gbà á ló gbé fún Nàìjíríà. Ẹ wo Nigerian Port Authority, níbo ló ti wá, níbo ló wà? Nigeria Port Authority tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí pọ́ọ̀tù tí wà ń bẹ̀ sí pọ́ọ̀tù wa lẹ́kọ̀ọ́, kò sínú wọn, ṣùgbọ́n wọ́n gbà wọ́n gbé fún Nàìjíríà, wọ́n ní Nàìjíríà ló ní. Ní tó jẹ́ pé ohun àmúṣọrọ̀ ilẹ̀ Yorùbá, ohun àmúṣọrọ̀ Western Region, through port yìí ni wọ́n fi ń kó kòkó yẹn lọ sílùú òyìnbó, tọmọ Yorùbá sì gbádùn bí ìranu ṣúgà. Ṣàdédé la rí pé gbogbo ohun àmúṣọrọ̀ ilẹ̀ Yorùbá táwólọ́wọ̀ tún ṣe tó gbé kalẹ̀, wọ́n gbà fún Nàìjíríà ni. Kó tó wá dìgbà náà, Awólọ́wọ̀ gbìyànjú, ṣùgbọ́n Fúlàní kọ̀, wọn ò fẹ́ káwólọ́wọ̀ lẹ́nu ọ̀rọ̀. Ìkórìíra ti wà fáwọn ọmọ Yorùbá ti pẹ́. Ìkórìíra ó ti wà fáwọn ọmọ Yorùbá ti pẹ́ láàrin àwọn ẹ̀yà tó kù. Kẹ́sì máa wò ó, Ọlọ́run sì dára sáàrin wa o, sáàrin àwọn ọmọ Yorùbá o. Omi ò dà wá láàmú, ilẹ̀ wa ló lọ́ràá jù, ló dáa jù. Omi ń dà wọ́n láàmú nílẹ̀ Yíbò àti South South. Omi ò dà wá láàmú rárá. Ilẹ̀ tiwa lọ gerege ni, kódà ó tún lọ́ràá nú, ó lójú tán lè gbìn láwọn ẹ̀yà tó kù. Báwúsá ò bá tí ì ṣe irrigation, ìmáa da omi, kán fọwọ́ ara wọn dá omi kí wọ́n máa fi fúnko, oko wọn ò léwu. Ṣùgbọ́n àwa Yorùbá rárá tiwa ò rí bẹ́ẹ̀. Kódà kẹ́ gbé pákí sílẹ̀ báyìí, kíá ni ó ti máa wù. Ẹ má gbẹ́ kòtò, ẹ kàn gbé sílẹ̀ lẹ́kọ̀ọ́ kí díẹ̀ sá ti kanlẹ̀, yóò germinate tí ó sì máa wù fúnra ẹ̀. Lórí páànù ilé, ẹ rí tí koríko máa wù ńbẹ̀ láti fi hàn wá pé ẹ̀yà Yorùbá, ẹ̀yà tó lọ yọ́nú sí tó sì fi nǹkan àlùmọ́ọ́nì kẹwàá ni. Àmọ́ pẹ̀lú gbogbo ẹ̀ náà, àìkó ẹnu Yorùbá, àìfohùnṣọ̀kan, àìkí máa bára wa ṣe nígbà tẹ́nìkan bá dìde tó lóun fẹ́ gbèjà Yorùbá, á ra wọn máa lè Yorùbá kan tí ó máa ṣàtakò. Kì í ṣe ayé Awólọ́wọ̀ ló ti bẹ̀rẹ̀. A ti kàtàn ìtàn lóríṣiríṣi láwọn tó gbèjà àwọn ìlú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. Gbogbo wọn ni wọ́n padà rátakò látọwọ́ ọmọ Yorùbá ẹgbẹ́ wọn, kódà látara ọmọ ìlú wọn pàápàá. Ṣé èèyàn á ní gbogbo ń táwólọ́wọ̀ ṣe ò dáa? Apadà tó rákítọ́lá tó takò. Èèyàn ó sọ pé Awólọ́wọ̀ pọnmọ kò pọnmọ rí, ṣùgbọ́n rú àwọn Akíntọ́lá ń kò takò.
Abíọ́lá ńkọ́? Sóun náà rà látakò? Bàbá wa òkè ọ̀hún, ó ti yé wa, tó ní Abíọ́lá ò kì í ṣe mẹ̀sáyà, òun náà takò. Kí ló wá gbẹ̀yìn Abíọ́lá? Ikú tí ò rò tẹ́lẹ̀ ni. Awólọ́wọ̀ náà ńkọ́? Ṣùgbọ́n nígbà tí wọ́n gbé Awólọ́wọ̀, Awólọ́wọ̀ fi ohùn kan sílẹ̀. Ó ní ní agbára Ọlọ́run, tó bá jẹ́ irọ́ ni wọ́n pa mọ́ òun, tó bá jẹ́ lóòótọ́ lòun ṣe tó ń pè ní treasonable, lòun commit treasonable felony, ó ní pẹ̀lú ògo Ọlọ́run o, òun ò ní bọ̀ láyọ̀ níbi tóun ń lọ yìí tí í ṣe ọgbà ẹ̀wọ̀n. Ó lóun á kú sọ́hun ni. Ó ní àmọ́ tó bá jóun ò mọ nǹkan kan nípa ẹ̀, tó jẹ́ pé òṣèlú ni wọ́n kì bọ̀, irọ́ ni wọ́n pa mọ́ òun. Bàbá wa Awólọ́wọ̀ sọ pé kò sí kankan tóun ó dì bá nú wọn o. A sì rí i pé àti Zik àti Tafawa Balewa, kò sí ìtawólọ́wọ̀ dé bá nú wọn. Ọ̀rọ̀ náà sọ pé when Awolowo was sentenced to prison, a lot of progressives were shocked. Some died instantly and some became sickly. Some people, bishops and statesmen, went to beg the central government of Zik and Balewa. Ọ̀rọ̀ yẹn sọ pé, bá mi show picture yẹn. Ọ̀rọ̀ yẹn sọ pé nígbà tí Awólọ́wọ̀ tó di pé wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún un, wọ́n ní àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá tòótọ́ tòótọ́, wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn kan kú lẹ́sẹ̀kẹsẹ̀ nítorí ara wọn ò gbé, ẹ̀mí wọn ò gbé. Àwọn kan, shock tó mú wọn báyìí, wọn ò yé. Bẹ́ẹ̀ làwọn kan jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ àìsàn. Wọ́n wá ní àwọn èèyàn, àwọn ọ̀tọ̀kùlúùlú, wọ́n wá kóra wọn jọ bíi àwọn àlùfáà páàdì àti àwọn ọ̀tọ̀kùlú nílùú. Wọ́n wá lọ bẹ̀jọba, ìjọba Nnamdi Azikiwe àti Tafawa Balewa. Ṣùgbọ́n ẹgbẹ́ sì tí àwọn ìkà ọlọ̀tẹ̀, èsì tí wọ́n fún àwọn tí wọ́n wá bá Awólọ́wọ̀ bẹ̀rí, ẹ̀ máa gbọ́. Wọ́n ní kí Awólọ́wọ̀, pé kí ìyàwó Awólọ́wọ̀ wá bẹ àwọn, kó wá kúnlẹ̀, kó wá bẹ àwọn pé káwọn fi ọkọ ẹ̀ sílẹ̀. Government of Zik and Balewa, the government agreed to free Awolowo, but knowing fully well that Awolowo would not agree, they said his wife HID must come to beg the government, and after that Awolowo will be freed. Ṣé gbọ́? Wọ́n ní pé àwọn gbọ́ o, ẹ̀yin tẹ́ wá bẹ àwọn yìí o, ṣùgbọ́n o, ẹ sọ fún Awólọ́wọ̀ pé kó sọ fún ìyàwó ẹ̀ kí ìyàwó ẹ̀ wá kúnlẹ̀ bẹ àwọn níbí. Wọ́n ní tó bá ṣe bẹ́ẹ̀, tí HID wá tó wá bá ọkọ ẹ̀ bẹ̀bẹ̀, wọ́n láwọn á fi sílẹ̀. Tẹ́ bá gbàgbé, nígbà tí wọ́n gbé, tí Babangida gbé Buhari, Muhammadu Buhari, nígbà tó wà níṣẹ́ ológun, tó wà lórí orílẹ̀-èdè, ṣe mọ̀ pé ìjọba Babangida ló arrest ẹ̀? Nǹkan kan ṣo náà rèé tí bàbá tí wọ́n béèrè fún wípé kíyàwó Buhari gbà yẹn kó wá kúnlẹ̀ bẹ̀jọba. Ìjọba sì ṣe. Nígbà tíyàwó yìí wá tó wá bẹ̀bẹ̀, wọn ò torí ẹ̀ fi Buhari sílẹ̀ o. Nígbà tí Buhari sì kúrò ní ọgbà ẹ̀wọ̀n, ó kọ ìyàwó yìí ni, ó lóun ò fẹ́ mọ́. Tẹ́ ẹ bá rántí bá a ti ṣe ń bá lọ, wọ́n ní pé kí ìyàwó Awólọ́wọ̀ wá bẹ̀ àwọn. Ohun tí wọ́n fẹ́ ṣe ni pé ibi tó ti bẹ̀ wọ́n yìí, wọ́n á ya fọ́tò ẹ̀, wọ́n á wá gbé sí iwájú pépà, front page. Wọ́n á wá máa sọ pé kí wọ́n wo Awólọ́wọ̀, ó ti di ọ̀lẹ, ìyàwó ẹ̀ ń bẹ̀ àwọn. Ohun tó fẹ́ fi rí dínkù Awólọ́wọ̀ rèé. Wọ́n ti mọ̀ pé Awólọ́wọ̀ ò ní gbà, ṣùgbọ́n Awólọ́wọ̀ sì gbọ́n. The aim was to put Awolowo's wife's picture begging the government on front pages of major newspapers. The eminent men went to meet HID and persuaded her to beg the government. But HID thanked them Thanked them all, but said she could only do that if her husband permitted her. If not, she would never. Wọ́n ní lóòótọ́ àwọn ọ̀tọ̀kùlú yìí lọ bá HID Awólọ́wọ̀, ìyá Anna Didiolú, wọ́n lọ bá a. HID mean Anna Ìdòwú Didiolú, HID Awólọ́wọ̀. Wọ́n lọ bá ìyá yẹn, wọ́n bí léèrè pé, "Mama, báyìí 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 níjọba sọ." Ìyá Anna Didiolú, ìyàwó Awólọ́wọ̀, ó kí wọn pé wọ́n ṣeun, wọ́n kù fọmọnìyàn ṣe, ṣùgbọ́n o, òun ò lè bẹjọba kankan o, àfi tọkọ òun bá sọ pé kóun ṣe bẹ́ẹ̀. The eminent men went to meet Awolowo in prison and begged him to allow his wife beg the government. They cited many verses from the Bible. Read March Through Prisons or Travails of Democracy and the Rule of Law by Chief Obafemi Awolowo. Wọ́n ní àwọn ọ̀tọ̀kùlú lọ bẹ̀ Awólọ́wọ̀, wọ́n wá bẹ̀ ẹ́, "Awólọ́wọ̀, jẹ́ kí ìyàwó ẹ lọ, kó lọ bẹ̀jọba." Wọ́n sì quote Bible oríṣiríṣi fún un. Awólọ́wọ̀ in reply thanked them very well but declined. Wọ́n láwólọ́wọ̀ kí wọn, ó kí wọn dáadáa pé ẹ ṣeun, ẹ kú fọmọnìyàn ṣe, ṣùgbọ́n ó kọ̀ pé ìyàwó òun ò ní lọ bẹ̀jọba. He now said, ó sọ pé, "My wife beg who exactly? Ẹ jọ, ta lẹ ní kíyàwó mi lọ bẹ̀ gan-an? Will she kneel down or prostrate? Ẹ jọ, ṣé ìyàwó mi máa kúnlẹ̀ ni àbò máa dọ̀bálẹ̀ bẹ̀ wọ́n? Beg for what offence exactly? Ẹ jọ, kíyàwó mi bẹ̀bẹ̀ fún ẹ̀ṣẹ̀ wo gan-an? That I plotted a coup? Wípé mo dìtẹ̀ gbàjọba àbí kí ni? That's ridiculous. Kódà ìyẹn máa ga jù o, ó jẹ́ nǹkan ìyanu o. You are men of God. Ẹni Ọlọ́run nìyí. You should know that God does not encourage people to bow to injustice. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí kẹ́dà kan sọ pé òun forí balẹ̀ fún àìṣòótọ́, àìṣedédé. Awolowo allegedly said, and I quote, Awolowo, wọ́n sọ pé Awolowo sọ pé, "I believe I should not be in prison, but here I am." Awolowo sọ pé kò yẹ kóun wà lọ́gbà ẹ̀wọ̀n o, ṣùgbọ́n òun rèé o lọ́gbà ẹ̀wọ̀n. The only premier that ended up in prison for no reason. Awolowo sọ pé òun ní premier àkọ́kọ́ o tó jẹ́ pé òun parí ẹ̀ sọ́gbà ẹ̀wọ̀n o láìsí ìdí kankan. If we are confused about my innocence, let go to the judge. Let God be the judge. Tó bá jẹ́ pé ó dá gbogbo yín lójú lóòótọ́ lóòótọ́ pé lóòótọ́ ni mo dìtẹ̀ gbàjọba, ẹ jẹ́ kọ́lọ́hún ṣe ìdájọ́ láàrin wa. If truly I did what they accused me of, I will not come out of this prison alive. But if I am innocent, I will not spend my life here in prison. I will come out, and as the Lord lives, I won't meet any of those who conspired against me alive. Awólọ́wọ̀ wá sọ pé tó bá jẹ́ lódodo lódodo ó ní òun ṣẹ̀ṣẹ̀ tí wọ́n sọ pé òun ṣẹ̀ yìí o, ó ní òun ò ní jáde lọ́gbà ẹ̀wọ̀n yìí láyọ̀ o, ibi lòun ó tán sí. Àmọ́ tó bá jẹ́ irọ́ ni wọ́n pa mọ́ òun, tó jẹ́ pé wọ́n dì pàǹpá mọ́ òun, wọ́n dìtẹ̀ mọ́ òun ni, ó ní ní agbára Ọlọ́run, òun ò ní parí ayé òun síbí o, òun ó jáde láyọ̀ àtàláfíà. Àmọ́ ẹ jẹ́ n sọ fún yín o, gbogbo àwọn tí wọ́n dìtẹ̀ mọ́ mi pátápátá láti gbé mi wá bí, gbogbo wọn ni mi ò ní dé padà bá láyọ̀ àtàláfíà. Gbogbo wọn ni wọ́n ti filẹ̀ ṣaṣọbora. Thank you, gentlemen, for your visit. I wish you journey mercies. Awólọ́wọ̀ sì sọ bẹ́ẹ̀ fún wọn. Ó wá kí wọn pé mo mà kí gbogbo yín o, ẹ ṣeun gan lọ́kùnrin lóbìnrin yín, wípé ẹ ṣé tẹ́ wá kí mi o, ṣùgbọ́n o mo ṣe ládùúgbà wípé kọ́lọ́njẹ́ balẹ̀ láyọ̀. By the time Awolowo was released from prison, Few years later by Yakubu Gowon. Lẹ́yìn tí Awólọ́wọ̀ tó ti lò àwọn ọdún péréte nínú ọgbà ẹ̀wọ̀n, tí Yakubu Gowon tó jẹ́ ààrẹ nígbà náà sì fi sílẹ̀. All those that conspired to imprison him, Ahmadu Bello, Tafawa Balewa, Akintola and the rest had been killed in a coup. Wọ́n ní nígbà lóòótọ́ lóòótọ́ ńgbà tí Yakubu Gowon ló fi Awólọ́wọ̀ sílẹ̀, wọ́n ní gbogbo àwọn tí wọ́n parọ́ mọ́ pátá, gbogbo wọn pátá o, ni wọ́n ti filẹ̀ ṣaṣọbora, ni wọ́n ti pa sí inú ìdìtẹ̀gbàjọba tó ṣẹlẹ̀ nígbà náà. Sir Ahmadu Bello, Tafawa Balewa, Akintola, gbogbo wọn pátá ni wọ́n ti jọ́lọ̀ nípè, and the rest has been killed. Àtàwọn tó kù wọn, gbogbo wọn pátá ni wọ́n ti pa sínú ìdìtẹ̀gbàjọba. You live on the earth, you eat rat. Ogbórílẹ̀ ó jẹku. You live on the earth, you eat fish. Ogbórílẹ̀ ó jẹja. You live on the earth, you do evil. Ogbórílẹ̀ ó ṣèbàjẹ́. The judgment is in the earth. Àṣẹ dọwọ́ ilẹ̀ o. Earth the killer, ilẹ̀ apani. The rest is history. Ìtókù ìtàn ni o. Ayé kò tó Akíndélé òun ló kọ ìwé yìí. Tẹ́ ẹ bá wo ohun tó ṣẹlẹ̀ yìí pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ sí Sunday Igboho nísìn tiwa ní tó ṣojú àwa yìí, bí t'Awólọ́wọ̀ ṣojú wa, èyí tó ṣojú àwa láyé láàyè àti láyè rere yìí òun ni ti Sunday Igboho. Bí wọ́n ti ṣe di pàǹpárè àwọn Gani Adams àtàwọn ẹgbẹ́ ẹ̀, bí wọ́n ṣe di pàǹpárè o mọ́ Sunday Igboho tí wọ́n parọ́ mọ́, ó dìtẹ̀ gbàjọba, ó fẹ́ ṣe kinní kan, wọ́n lọ kà mọ́lé. Àwọn Gani Adams tà síta, tòrọ́mọ ṣẹ́ ẹ̀ tí wá sọ báwọn ṣe tà síta àti iye àwọn táwọn kó dání, àwọn DSS táwọn kó dání, bí Gani Adams ṣe liaise mọ́jọba Fúlàní gbà náà, tí wọ́n sì kó DSS mẹ́jọ àtàwọn àmì dání, tí wọ́n lọ destroy ilé Sunday Igboho láìṣẹ̀ láìrò. Báwólọ́wọ́ ò ṣe ṣẹ̀ bí òṣèrò. Fódìdí ọdún 3 ònìgbòho fi wà ní exile láti 2021 July 1st, July 3rd sí 2024, ọdún 3 gbáko. Ó lose ìyá ẹ̀, ó lose àwọn ẹ̀gbọ́n ẹ̀ méjì, ó lose àìmọye dúkìá nítorí ilẹ̀ Yorùbá. Ẹ̀wọ̀n t'Awólọ́wọ̀ lọ yìí nítorí ilẹ̀ Yorùbá ni, ìfẹ́ ilẹ̀ Yorùbá ló fi lọ́bẹ̀. Ó dẹni mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó dìde nítorí Yorùbá tí ọmọ Yorùbá lọ́wọ́ sí ríránṣẹ́ wọn. Awólọ́wọ̀ dìde, wọ́n rán lẹ́wọ̀n. Abíọ́lá dìde, wọ́n rán lẹ́wọ̀n. Sunday Igboho dìde, wọ́n rán lẹ́wọ̀n. Ọmọ Yorùbá sì lọ́wọ́ nu mẹ́tẹ̀ẹ̀ta. Ìran wo nìran Yorùbá náà? Mo sì ń bọ̀ àbá gọ́fìmẹ̀ntì tá à ń bá bọ̀ o, mo ń bọ̀ àbọ̀rọ̀ Nàìjíríà o, ṣùgbọ́n mo fẹ́ yànnàná àwa Yorùbá ká lè mọrú ìran tá a jẹ́. Ṣó yẹ ká rí ẹnikẹ́ni ní Nàìjíríà láyé tá a wà yìí kó máa tako Sunday Igboho lọ́mọ Yorùbá? Ṣó yẹ kó kù nínú ọmọ Yorùbá kan táàrí tí ó máa tako Igboho ládùúrú bọ́mọkùnrin yẹn ṣe jẹyà fún Yorùbá tó? Ṣó yẹ ká rí ẹnikẹ́ni kó máa pe Sunday Igboho ní ọ̀dàlẹ̀? Ẹ wo ibi tọ́rọ̀ tí ń bọ̀ o. Báwọn èèyàn náà ṣe tako Awólọ́wọ̀ rèé, ó wá kú tán, wọ́n wá celebrate ẹ̀. Mo rántí bàbá Lánrewájú Adépọ̀jù jọ́ kìíní àná, kọ́ ló ń fọ̀rùn kẹ́ bàbá yẹn. Bàbá yẹn ṣe ewì nígbà t'Awólọ́wọ̀ kú. Ó ní níwọ̀n ni ẹ dárò bàbá mọ́ àwọn gbogbo yín lẹ taka Awólọ́wọ̀, lẹ sọ Awólọ́wọ̀ sẹ́wọ̀n, bàbá wa kú tán, ẹ wá bẹ́rí níbi òkú ẹ̀. Mo rántí area verse tí mo rántí nìyẹn nínú ewì bàbá yẹn nígbà náà gbà t'Awólọ́wọ̀ kú. Mo rántí area yẹn. Wíwọ̀n ni ẹ dárò bàbá mọ́, ṣèbẹ́ gbogbo yín náà lẹ rán lẹ́wọ̀n àbí bákan ló ṣe sọ. Mo rántí pé ṣèbí gbogbo yín náà lẹ ṣàìdá fáwólọ́wọ̀, Awólọ́wọ̀ wá kú tán, ẹ wá ń bẹ́rí níbi òkú ẹ̀. Everybody ló ṣàbòsí bàbá yẹn. Alọ́mọ Yorùbá ní George tó rán lẹ́wọ̀n láìṣẹ̀ láìrò. Ìran yìí, àfi kí á lọ ṣọ́ra.
Níbi máa ṣe àtakò àwọn tọ́lọ́run bá gbé dìde láti yọ wá nínú ọ̀fìn. Àfi kíran yìí ṣọ́ra, àfi kíran Yorùbá ṣọ́ra, ká lè délẹ̀ lérí, ká lè débùté ayọ̀, kí yàbá máa jẹ wá gbé, kí tiwa bá máa jẹ́ ìyà ní inú Nàìjíríà. Kódà tí Nàìjíríà bá dáa, kódà tí gbogbo nǹkan tá a fẹ́ bá wà Nàìjíríà, bí Yorùbá ò bá ṣọ́ra, Ọlọ́run má jẹ́ ká tún máa padà ṣẹrú nínú Nàìjíríà yẹn. Kí ló fà á? Torí pé àwọn kan máa ń rí àjẹbánu jẹ nínú àwọn ìjọba nígbà tí wọ́n bá ṣàtakò ọmọ Yorùbá. Ẹrú títí Gani Adams pa, ó ta Ìgbòho jáde lọ́gbọ̀n fàdákà. Kí dẹ̀ ló fà á? Jealousy, jealousy ẹ̀mí, ìríra ẹ̀mí. Àṣírí yẹn ló wá ń padà tú nínú àwọn voice note tó ń jáde ń sìn táwa náà ń rí, tá a mọ̀ pé irú nǹkan yẹn ti lọ ń gbà náà. A mọ̀ pé irú phone conversation yẹn wà nígbà yẹn. Nobody knows pé irú phone conversation yẹn lè wáyé. Gbogbo tó wà nínú ẹ̀, ó kú ẹ̀ jáde nínú phone conversation. Ìgbòho dẹ̀ ń rí bí bàbá mi, bàbá mi, ẹ mọ̀ pé òun ní ipò kàkànfò, ipò tó tóbi mọ̀ ní bọ́tà ò mọ̀, òun gò ò mọ̀ wípé ẹni tóun fojú jọ ẹni agbójú okùn léni tí ò jẹ ní agba, kò tètè fúra. Bọ́n ṣe ṣe fáwó lọ́wọ́ náà nìyẹn. Julius Caesar ó ní, "I trusted many to my sorrows." Àwọn tí Ọlọ́run máa ń gbé dìde sílẹ̀ Yorùbá, wọ́n máa ń jẹ́ni tó máa ń fi ọkàn tán àwọn èèyàn. Àwọn wo ló da Abíọ́lá lójú wa tá a rí 1993? Gbogbo àwọn tábíọ́lá ṣe fún pátá, gbogbo wọn ni wọ́n dá níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Kódà nínú ìlú ẹ̀ lógùn State, l'Abẹ́òkúta, àwọn tí Abíọ́lá trust, tí wọ́n ń jẹ, tí wọ́n mú lábẹ́ Abíọ́lá, tí wọ́n di mílíọ̀nìà látara Abíọ́lá, wọ́n wà nínú àwọn tí wọ́n ta Abíọ́lá jáde dànù. Kódà l'Abẹ́òkúta. The funniest part ni pé ọmọ ìlú ẹ̀ gangan ó ní Babangida fi síbẹ̀ tó fi lọ, Ṣónẹ́kàn. Kí ló wá padà ṣẹlẹ̀? Ṣónẹ́kàn tiẹ̀ lóhùn rí tiẹ̀ rò, tábàṣà fi gbá wèrè dànù, tábàṣà fi lè dànù. Ta ní release Abíọ́lá immediately nígbà tó débẹ̀? Bẹ́ẹ̀ kò ráyè tabíọ́lá. Ta ní facilitate kábíọ́lá kó announce ẹ̀ wípé ó yá, ace Abíọ́lá ni president, kó dẹ̀ ṣe tán kó sá lọ, kó fi interim government wọ́n lẹ̀ kó sá lọ? Bẹ̀ tí rárá à lè ṣe. Kí ló fà á? Jẹbánu. Bàbá náà ti jẹ president, ó ti tọ́ wo. Níjọ́ Yorùbá bá ronú ní Yorùbá bọ́m̀bẹ̀. Ó ní ẹ ṣe rí tí kí náà pe bàbá yìí, Ògúndé ló fi kọrin Yorùbá ronú. Gbàrà tó Ògúndé kọrin yẹn, kí náà ṣe fún wọn? Gbé wọn ban orin yẹn straight. Kódà fíìmù tó fi ṣe Yorùbá ronú, wọ́n ban fíìmù yẹn, because ara wa máa ń kọ òótọ́ ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá. Ara wa máa ń kọ òótọ́ ọ̀rọ̀, a kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Kì í dẹ́ ṣe Yorùbá nìkan, omi tí wọ́n fi dá Nàìjíríà ni omi ká má fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Kì í ṣe Nàìjíríà nìkan, the whole Africa, a kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Ó ṣẹlẹ̀ sàbíọ́lá, ó ṣẹlẹ̀ sàwólọ́wọ̀, ó ṣẹlẹ̀ sàbíọ́lá, ó ṣẹlẹ̀ náà títí tí Ìgbòho. Ṣé Ìgbòho lè kùgìrì sọ pé yá, èmi náà ń bọ̀ Nàìjíríà, mo ti ń gbé bẹ̀? Rárá o, for now. Nítorí kíni? Torí pé ó gbèjà ilẹ̀ Yorùbá. Ọlọ́run wá ṣeun, àwa jàjà ráwọn ọba tí wọ́n dojú kọ pé ó yá, ìwọ náà la rí, wá gbèjà wa. Àwa rọmọ Yorùbá kan tó wá dìde, tó wá ní láyé okùnbi tó fẹ́ gbà. Ẹ wo fídíò tí mo ṣe lánàá, ẹ gbọ́ nǹkan tọmọ lẹ́yìn ẹ̀ kan sọ, káwọn bá ṣígun fáwọn, àwọn làwọn lè gba Yorùbá lẹ́nu wàhálà. I couldn't imagine. Ó padà táṣìírí tó ń ṣàwọn gan-an, àwọn pé gbogbo lọ́balọ́ba kí wọ́n ṣígun fún bàbá àwọn, òun ló lè gba àwọn gbalẹ̀ Yorùbá lẹ̀ lọ́wọ́ Fúlàní. Àwọn ò gbọ́ rí kí Gàmbàrí kó wa lẹ́rú. Àwọn ògbótẹ̀ tó ń kọrin sí.
Nǹkan ṣe àwọn tí ẹ má jẹ́ ń sọ, let me keep quiet. Táwa Yorùbá nìyẹn. Now, nílẹ̀ Nàìjíríà, kí ni tó ń ṣẹlẹ̀? Kì í ṣe Nàìjíríà nìkan, Áfíríkà, tó lórí kan bá ti gbàjọba, àwọn colonial master wa wà ń bẹ̀ tí wọn ò fún wa ní independence tá a rò pọ̀n fún wa. Believe you me, wọn ò fún wa ní independence tá a rò pọ̀n fún wa. No. First lady kan ní there is no reason we should be celebrating independence because we are never independent. Ó ní táwọn ẹni ìbá pa yín láṣẹ, ìyàwó president ló sọ̀rọ̀, màá sì play ẹ̀ tẹ́ máa gbọ́ o. Ó ní táwọn ẹni ìbá fún yín ní tó bá pa yín láṣẹ pé bí kẹ́ ẹ ṣe ṣèlú yín rèé, báwọn ṣe máa máa wá di yín lọ́rọ̀ rèé, tẹ́ ẹ̀ bá gbà, ó ní they will make that country ungovernable for that president. Ó ní wọ́n á dá wàhálà kan lẹ̀ sínú ìlú yẹn tí wọ́n máa máa rán. Ẹ wo Nàìjíríà náà, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà? Believe you me, àti Boko Haram o àti Fúlàní herdsmen, ó lọ́wọ́ ọmọ Nàìjíríà ló dẹ̀ lọ́wọ́ foreign aid nú. I'm telling you the real fact. Láyé Buhari, ààrẹ helicopter kan tó ń já oúnjẹ lẹ̀ báyìí fún àwọn Fúlàní herdsmen, ó ń já camouflage lẹ̀, ó ń já oúnjẹ lẹ̀, ó ń já gbogbo ẹ̀ lẹ̀ fún wọn. Gbogbo effort àwọn military wa látijọ́ yìí pé kí wọ́n conquer àwọn Fúlàní kò wá tí tó materialize. Àwọn náà pọ̀ tó bẹ́ẹ̀, but because they are having foreign aids, they wanted Nigeria to be ungovernable for any government that comes, just for them to be dancing to their beats. In táwọn bá sọ ní kó ṣe. Beside that, àwọn ni wọ́n ń determine kí ló ń ṣẹlẹ̀ lù wá. Ẹ̀rí táwọn francophone ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀, tsunami ìlú wọn ló ń ṣẹlẹ̀ yẹn o. Nílùú any francophone countries nísìn, gbogbo wọn ti ń kọrin fún France wípé no more, ẹ lè máa control wa mọ́ nílùú wa. Kódà ìtòṣẹ̀ jẹ́ lọ́wọ́lọ́wọ́ Senegal sìn, ìtòṣẹ̀ jẹ́ president sìn, orin tóun náà ń kọ lọ́wọ́lọ́wọ́ sìn nìyẹn. As small as he is, ọmọ 44 years, Diomaye Faye, ntòun náà ń kọ lórin nísìn nìyẹn pé kò sí àyè fún France láti máa wá control àwọn nílùú àwọn. Gbogbo àwọn yẹn tiẹ̀ ṣe tí wọ́n hàn ṣebí àwọn British sì ń ṣe tí wọ́n pamọ́ fún Africa, fún àwa Anglophone. Àwọn Francophone yẹn, France ń fi hàn wọ́n ni pé pèmí mo ṣe rule yín, kò sí tó jẹ́ independence ní ọ̀rọ̀ yín. How do I mean? Gbogbo tó jẹ́ central bank àwa ní, àwa là ń control náírà wa, ọ̀dọ́ àwọn náà ni wọ́n sì ń dọ́gbọ́n lábẹ́lẹ̀ control life wa o. Better sì ní central bank lọ́dọ̀ wa, owó internal generated revenue wa sì kó síbi àyíṣe. Àwọn France ló ní central bank tàwọn francophone countries, France ló ní. Wọn ò ní àǹfààní láti control owó wọn. In fact, general owó tí France ṣe fún wọn náà lò, franc CFA òun ni wọ́n lò. Gbogbo wọn náà yarí sí pa àwọn olówó yẹn mọ́ ní sígbà tó júlà, nígbà tó júlà, tí ó bá sí pé revolution táwọn South Sudan, àwọn nǹkan nǹkan ṣe, wọn ò bá sì wà nínú ìdè yẹn dọ̀la tí ó dẹ̀ sẹ́ni tó máa mú wọn. Nísìnyí ojú wọn ti wá ń là ń sìn, wọ́n ti wá sọ fún France pé ẹ sọwọ́ ọmọ yín má gbé jẹ́ mọ́wọ́ o, àti di independent, àbá yín ṣe mọ́. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwa Anglophone countries pátá. Àwọn Europeans yẹn náà sì ń control wa. Tí n bá parọ́, ìyàwó president ò sáà ní rí ìlú tì. Ẹgbọ́n kan tí ìyàwó president Sierra Leone tó sọ wípé ó ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀ sí wa ní Áfíríkà lọ́wọ́lọ́wọ́. Kódà wọ́n tún kó àwọn, wọ́n tún wá ń wa kùsà, wọ́n tún wa kùsà lọ́dọ̀ wa free. Gbogbo àlùmọ́nì tá a ní nínú ilẹ̀, àwọn ni wọ́n tún wà lọ́fẹ̀ẹ́. Àwọn náà control life wa. Are we truly independent?
Gbogbo àwọn tó à ń gbọ́ herdsmen, Boko Haram, àwọn ni wọ́n finance wọn. Bẹ́ẹ̀ bá rí Fúlàní kan tán bá mú sójẹ ní gba 100 million, káwa náà sòótọ́ fúnra wa. Physical appearance wọn jẹ ní gba 100 million? Àwọn kan ni wọ́n gbowó yẹn, wọ́n kàn fi àwọn front ní nàá. Bàbá gbẹ́ nìkan sì gbàgbọ́ 100 million la máa gbà. Béèyàn bá gbé oríṣi mẹ́rin tó gbọ́n 100 million mẹ́rin, that's 400 million. Kò sí bó ṣe lè burú tó, kódà kó máa gbénú gbó jù bẹ́ẹ̀ lọ, ẹ rí lára ẹ̀ pé ẹ wo aago ọwọ́ ẹ̀ ní ṣá, ẹ wo bàtà tó wọ̀ ní 400 million, ẹ wo bàtà tó wọ̀ ní. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ní kẹ́ ẹ lọ rọ̀kadà wá fáwọn táwọn máa lò. Owó tí wọ́n gbà yẹn ń kọ́ gbóná kò sí. Àwọn tó jẹ́ paymaster, wọ́n ti gbà lọ́wọ́ wọn. They make Africa ungovernable for African leaders and they refuse to talk. The African leaders refuse to talk. Ẹ wo bí ìlú ṣe ń rí. Ìlú mélòó la lè sọ pé àfìlú yìí ní Africa? Even the so-called South Africa, even the so-called Cote d'Ivoire, yàtọ̀ fún nísìn tán bẹ̀rẹ̀ revolution láwọn ìlú wọn sìn, àwọn francophone countries ẹ̀ not tó free. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyàwó Sierra Leone, mò ń bọ̀.
Unfortunately, we are not given the free will to make decisions on our own mineral resources. There's always Big Brother who decides. And when you fight and say, "No, we are not going to do this," they use the system to stop you. It's either they set you up with the opposition and they will be supporting the opposition against you from the back, or they cause unnecessary chaos in your country so that you are not able to even govern your own people. They will do things to make you not to be functionable. And of course, any country that don't have peace cannot develop. You have to have peace before you talk about development. I'll give you a simple example about Sierra Leone. Every mining company that is in Sierra Leone today is owned by a foreigner. Every mining company. If it's not the Chinese, it's the American, it's the British. Our electricity, Bumbuna, is run by the British, and we still don't have light. We're looking for light, electricity. If you don't have electricity, how can you talk about education? How can you talk about health facility? How can you talk about improving the infrastructure of your country? We don't have electricity. Now, do we actually even have proper water? Pipe-borne water, so that our kids will not be sick? We don't have those facilities. Why? With all the minerals we have, there is a cap you put. Before my husband became the president of Sierra Leone, Sierra Leone was benefiting. They said, what's the word? 0.000.1%. What is that? Basically, a company can take as much as $100 million out of the country in terms of minerals, and then they can just give the country $10,000. Now, what will $10,000 do for our health system? What is $10,000 do for our educational system? And these are the things I believe that are stopping Africa from progressing. We don't have a say. The sense about us celebrating independence, I don't know why we celebrate independence, because we are not free.
Ṣé ẹ gbọ́ báyìí? They said we are celebrating independence. Why are we celebrating independence? Because we are not independent, we are still dependent on the foreign countries. Ó là ń sọ yìí, dọ́là hàn, dọ́là hàn. Why will dollar hàn affect our own economy? Because we are still dependent on them. Láìpẹ́ yìí, Air Peace ó ní nítorí pé ọ̀rọ̀ dọ́là dọ́là ni wọ́n fi ń ṣe air flight, ó lóun tóun náírà lòun fẹ́ gbà, ó dẹ̀ slash owó yẹn. Kẹ́ lè mọ̀ pé ìkà ó wà lára àwọn tá à ń pè ní foreign partners tá a ní tó wá ṣe economy wa bí. They were exploiting us before. Ẹni máa lọ London, ó lè jẹ́ bí 5 million na Lagos to London, to Heathrow, ó lè jẹ́ bí 3 million nígbà yẹn ńgbẹ́ bá máa ṣẹ́ dọ́là.
But this man, because he's a Nigerian, ó wò wá, ó wò pé ìyà yìí ò lè máa lọ báyìí. Ok, ṣe bẹ́ẹ̀ mi lẹ́rọ̀plane, máa gbé aeroplane mi lẹ̀, ẹ máa fowó Nàìjíríà gba ticket. Wọ́n ṣẹ́wó yẹn, ó lọ bí less than ₦1 million. Nígbà táwọn foreign airliners rí, kí náà ṣe? Wọ́n slash ẹ̀ more than enough. Wọ́n gbogbo wọ́n slash ẹ̀ price wọn. Egypt Air kò tó 600,000, àbí tí ò tó 600. Rwanda Air, gbogbo wọn here. British Air tẹ́lẹ̀, British Air tẹ́lẹ̀ tó jẹ́ pé BA tó jẹ́ pé bíi 5 million ní sí Heathrow, kíá òun náà ti gbé wálẹ̀ bí 1.1 million. Oníkálukú wọn wá slash nítorí kí mánu Air Peace yẹn kó bá má rí rú mọ́. Tí Nigerians bá wá gbọ́n, they will now stay with that Air Peace pé ṣe think Nigeria and take Nigeria Airline, ká lè mọ̀ pé àwọn ẹni yóò nífẹ̀ẹ́ wa. Ọpẹ́lọpẹ́ pé máa yẹn intervene. Ẹ wò gbà tán gbé MTN dé ọdún Africa Africa nìyẹn náà. Anyways, nígbà gbé MTN wọn dé, kò sí tó ń jẹ́ per seconds. Thanks to Glo. Glo dé, ìyẹn mitigate agbára wọn. Ó bá wa bẹ̀rẹ̀ per seconds, kíá làwọn náà ti sáré gbé wálẹ̀. Oníkálukú ń wọ Nàìjíríà, wọ́n wá jẹun ọ̀fẹ́ ni. We need to think in this country. Ẹ̀yin ìjọba wa, kí ló ń ṣẹlẹ̀? Kò sómi, kò síná, kò sí, kò sí, kò sí, kò sí. Ǹjọ́ wo ló fẹ́ kúrò lọ́rọ̀ wa? Then when is this government going to practice what we call price regulatory system? When are you going to start controlling the price of our commodities? Until when you establish that, even kí dọ́là di ₦10, a sì máa ra rice ní 770,000 tá à ń ra yẹn, because Nigerians, a nífẹ̀ẹ́ ara wa gan, a nífẹ̀ẹ́ ara tàwa fúnra wa, a nífẹ̀ẹ́ gbogbo ọmọ Nàìjíríà. Ẹni tó ń tajà nífẹ̀ẹ́ ara ẹ̀ ju ọmọ Nàìjíríà lọ. Láti 1,800 plus, dọ́là yẹn já kù 1,100 nísìn. Ó yẹ kí gbogbo nǹkan náà kí wọ́n ti wálẹ̀ in that manner. Irọ́ o, nǹkan yẹn túbọ̀ ń gòkè sí ni, to show that we are crazy in this country. Bó ṣe ń háì, bó ṣe ń wálẹ̀, bí dọ́là yẹn ṣe ń wálẹ̀ yẹn ló yẹ káwọn commodities náà tààrà náà máa wálẹ̀. Good and services supposed to be coming down, but láéláé, ó túbọ̀ skyrocket sí ni. Wọ́n ti kúrò lórí dọ́là hàn, wọ́n ti bọ́ sórí epo hàn. Ń tààrà ₦10 nígbà tí dọ́là wà ní 1,800, ó yẹ kó ti di three, tó yẹ at least, ó yẹ kó ti di 7 to 6 naira sí nígbà tí dọ́là di 1,100. But rárá o, instead kó di 8, 7 naira, ó ti wá di ₦12 sínsìn. ₦10 lára tẹ́lẹ̀ nígbà tí dọ́là wà 1,800, ara ₦10, níṣẹ́ ó ti wá di ₦12, to show us that our mentality in this country is very low. Ìjọba, ẹjọ́ yín ni, ẹ̀yin lẹ jẹ̀bi. Ẹ practice nǹkan tí wọ́n ń pè ní price regulatory, price control. Tẹ́ ẹ bá ṣe lénìí, ẹ rí i pé gbogbo á wálẹ̀. People are dying every day, people are suffering every day. Insecurity, kí lẹ̀ ń ṣe sí i? What are you doing to insecurity? Nigeria is no more secure, and it's what you know. Àwọn foreigners tí wọ́n rán àwọn ẹni yìí níṣẹ́, àtàwọn in-house tí wọ́n wà níjọba, fish them out and say no more to them. Nigeria ti gba republic láti 1963. Ṣé republic ni wá lóòótọ́? A gba independent 1960, we became republic 1963. Are we really free? Ṣáà wà independent lóòótọ́? Can Nigeria feed herself really without depending on foreign commodities? Kò possible, because tán bá dán wò, bọ́n ṣe ń dáwọn tí bọ́dà, àwọn tí bọ́dà náà mọ̀ ya tó ń jọmọ Nàìjíríà. So gbogbo àwọn nǹkan yìí, ìjọba, ẹ bá wa rí sí. I still have one man here.
Man yẹn, wọ́n interview ẹ̀, àwọn tó ń sọ yẹn, mo reason sí pé orí man yìí pé even if that man, he doesn't acknowledge himself as someone that is knowledgeable, kò rí rẹ̀ bí ẹni tó gbọ́n, tó ní làákàyè, kò rí rẹ̀ bí ẹni tó wà well educated, but you will have known this man is very, very, very knowledgeable. Ó sọ àwọn ọ̀rọ̀ kan tí mo rorí sí pé lóòótọ́ mà ní tí mo sọ yìí nísìnyí, ẹnu ẹ̀ mo ti gbọ́ pé tọ́sàtì ẹ̀ ni. Ẹ wo gbogbo àwọn Fúlàní, ìwọ̀nba àwọn tó ń kó láàrin wọn tá à rí owó yẹn dà lára wọn. It means kò láwọn kan tí wọ́n ń gba àwọn owó yẹn lọ́wọ́ wọn tó ń pera wọn negotiator, irú àwọn Gumi and co. Láti ẹ pariwo kíjọba gbé Gumi àgbọ̀ kọ̀ọ̀kan dọ̀la. Bákan náà sponsor wọn, owó tí wọ́n ń gbà yẹn, àwọn kan ni wọ́n ń gbà, àwọn kan ni wọ́n ń gbé fún, wọ́n wá yọ tiwọn fún wọn bẹ́ẹ̀ lẹ́sẹ̀ sì rí wọn condition tán wà yẹn, despite gbogbo mílíọ̀n mílíọ̀n tán gbà, hundred of million, ₦1 billion cash lórí àwọn ọmọ. If we must call a spade a spade, àwọn ọmọ tí wọ́n gbé láìpẹ́, Kùrígà àbí kí náà pè wọ́n, ₦1 billion cash ni wọ́n demand, and I'm too sure they gave them. That was why they release all those children, all those pupils. Níbo ni 1 billion yẹn wọlé sí? Ó ń dà lára wọn. Listen to that guy.
With my little age, I can't be the president of this country, and I will tell you I'm not aware of what is going on. Then it means I am not supposed to be there in the first place. If you're in a place where your impact is not felt, then your presence was never needed. I am very, very pained. My grandmother in the village cannot go to farm all alone because of insecurity. So are you not telling me that a nation of over 200 million people cannot fight insecurity? We can, but some people have actually politicized this thing. And that is why even the rice farmers cannot go to the farm now to say they want to produce rice, because somebody will be there to kill them. Now, the basis for kidnappers now in this country, once they catch you, you are paying 100 million. You and I, if I ask you now, God forbid, if they pick any of your family member, God forbid, can you afford 100 million naira? Is it not when you even have the 100 million that you think of 100 million? I don't have 100,000 naira in my account. So God forbid they pick any of my family member and asking me for 200,000. Where will I get it from? And these people believe that there is no way, no way, no way, no, you will source out this money. And can I shock you, sir? None of these kidnappers have ever been arrested. Each time you arrest these kidnappers, they are always looking wretched. If I am worth 10 million, if I am worth 10 million as I am standing, from my dresses, you will see 10 million. You will see sign of 10 million. So someone who has been collecting 100 million, 100 million, 100 million about five times, 500 million. When you see the person, you see the kind of shoe he's putting on, you will know that someone is actually sponsoring these people. Someone somewhere is negotiating on their behalf, collecting the ransom on their behalf. And the government of the day is aware. They can't claim not to be aware. It is not possible. Because they see all Nigerians, they see all the masses, the presidency see all the masses as noisemakers. And this was exactly the same thing Buhari did. He believed we are all noisemakers. And can I shock you? If we decide to organize a small protest now, they will send firearms against us, they will kill us, and nothing will happen. That is why I said solution. There is no solution. So I am talking to you now because God has said I should talk. I am talking to you now because I have hope in God. So God has been the one sustaining us. But talking about solution, honestly, sir, I can tell you that there is no solution. These people doesn't feel anything for us. Oh. This one I am talking now, I am talking now, I am talking now. If they have the power to shut, if they catch me, what are we saying? There is no solution anywhere. If we should organize ourselves now that we are going to National Assembly, the next thing you will see soldiers shooting at us. These people have no conscience.
So in other words, Nigeria is doomed.
It is gone. It is gone. It is not what it is. It is irreparable. I am telling you, because Buhari came and he laid down a bad precedence. We know what happened during the election. By the grace of God, I am not very educated, but from the way I talk, you will know I am not stupid either. I am neither educated nor stupid. So I am just in the middle. So somebody will not call me an illiterate, and I will simply not call myself a well-educated fellow. So from the way I talk, you will know that I actually know what I'm saying. The country is gone because the next person that will come will say, "Buhari did it, you people did not talk." And that's right. Tinubu also did it, we did not talk. And that is also right. Let the court tell Tinubu to do things like this. Now Tinubu will tell the court that he is the court himself. So tell me, in a place where rule of law is not in existence, do you think we can do anything? The country is gone, Baba. Let's not deceive ourselves. See, you are surviving not because the country wants you to survive. You are surviving because God has said you should survive.
Your children are eating because no, how much are you even earning now? Your salary cannot even take care of yourself, let alone your family. If you want to buy wears, your salary cannot cater for your wardrobe alone. The country is gone, like it is gone. So we are talking because we feel, okay, there is still that God factor. You understand now? We are talking, I am talking this way, I am being passionate about the whole thing because I still believe in that God factor, being a Christian. So apart from the God factor, forget it. Nigeria is long gone. Right from when Buhari came in, it is gone. You know, a situation where we tell you nothing go, we go do anything and nothing go happen. Nigeria is gone, like it's gone. It's gone.
Yamutu Nigeria.
It's gone.
La torí òkè mímọ́ wá, bàbá yóò mú lérí iṣẹ́. Orin kan ló sọ bẹ́ẹ̀. Àfi kọ́lọ́hún ẹlẹ́dàá kó wá gbà wá ní Nàìjíríà. Ẹgbọ́n tọmọkùnrin yẹn sọ, èmi náà rí sí bẹ́ẹ̀ pé níbo ni àwọn Fúlàní yẹn ń kó owó tí wọ́n ń gbà sí? Báǹkì wo ni wọ́n ń gbé lọ? Àwọn wo ni wọ́n ń gba owó yẹn lọ́wọ́ wọn? I am too sure àwọn high and mighty wọ́n mọ̀ nípa ẹ̀, àwọn foreigners wọ́n mọ̀ nípa ẹ̀. Ìdí nìyẹn tí ọwọ́ ò fi ká àwọn Fúlàní ní Nàìjíríà, nítorí pé wọ́n ajá wọn lẹ́ni lẹ́yìn ó ń pọ̀ bọ̀. Wọ́n ní bàbá àṣàlẹ̀, bàbá nígbẹ́jọ́ nínú àwọn tí wọ́n wà lókè táwa wò bí ìjọba. Òtí mo sì mọ̀ ni pé ní agbára Ọlọ́run, kò sẹ́ni tó lọ ń dá tí ò lè mú o, ọwọ́ padà tó wọn jọ kan. Tẹ́ ẹ bá wo ẹ̀gbẹ́ mi níbí, ẹ rí àlejò kan bẹ̀. Àwọn ni alága àti olùdarí iléeṣẹ́ Fatrems Resources Limited, àbí?
Bẹ́ẹ̀ ni bàbá, International Resources.
Iṣẹ́ tí wọ́n ń ṣe, ẹ jẹ́ ká wo iṣẹ́ tó ń ṣe. Mò ń bọ̀.
Lóòótọ́ ni wípé tá a bá máa rìnrìn àjò, ká mẹni tá a máa bá lọ. Bẹ́ẹ̀ pẹ̀lú ètò ọrọ̀ ajé wa ló jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ sí oríire ẹ̀dá. Ká wá ṣe káràkátà láti orílẹ̀-èdè kan sí ìkejì ló ti jẹ́ ìbẹ̀rù bojo fún àwọn ẹlòmíín nítorí àwọn kọ̀ǹda tí ń bẹ nínú ìrẹsì. Ẹ wò ó, Fatrems dé, ìrọ̀rùn dé. Bẹ́ẹ̀ ni, Fatrems International Resources ni wọ́n sọ kágbọ́jà gbẹ́rù wọ oríṣiríṣi orílẹ̀-èdè dé ìrọ̀rùn dé ibikíbi tá a bá fẹ́ kó lọ. Àwọn orílẹ̀-èdè bíi United States of America, UK, Europe country gbogbo, Canada, Dubai, Australia, South Africa, kódà wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní Fatrems International Resources, we ship to your doorstep with ease. Hello Fatrems, 08032818365, 08032818365 tàbí 08185500802, 08185500802. You can also email us at fatremsinternationalresources@gmail.com. Pẹ̀lú Fatrems International Resources àti kẹ́rù kọjá lọ sí oríṣiríṣi orílẹ̀-èdè gbogbo lágbàáyé, ìrọ̀rùn ló bá dé o.
Ẹ káàbọ̀ padà. Mo rò pé ń tán ṣe ti wá yé wa báyìí. Bẹ́ẹ̀ bá ní nǹkan kan tó ń jẹ́ ẹrù láti ibikíbi lọ síbikíbi tẹ́ ẹ fẹ́ kó, ẹ pè Fatrems. Ní agbára Ọlọ́run Ọba, wọ́n á bá yín gbé débẹ̀ báyìí lóní kẹlẹ, tẹ́ẹ̀tún kọrin ọpẹ́ lé lórí pàápàá. A lò wọ́n, a sì rí i pé bí wọ́n ṣe sọ bẹ́ẹ̀ náà la ṣe bá a. Ni mo ṣe wò pé ẹ wá, ẹ wá polówó lọ́dọ̀ wa nísìnyí táwa lè trust yín. Gbogbo cargo wọn lẹ̀ ń wò yìí, bí wọ́n ti ń ṣe cargo ní gbogbo ìgbà. Ẹ gbọ́, ẹ má jẹ́ kí n bọ́pọ̀ lọ́lé olóró. Yorùbá ní a kì í mọ̀, a kì í tán mọ́ ni ju ọmọ bàbá mi lóbi lọ. Èèyàn kan ò sí lè mọ nǹkan kan sọ bí kò lè máa rá họ bí ẹni tó ní ara gan. Yorùbá tó sọ pé ẹnu oníkàn báyìí náà láti gbọ́ pọ̀n. Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ láti ẹnu alága àti olùdarí iléeṣẹ́ Fatrems International Resource Limited, kí wọ́n bá wa sọ̀rọ̀ lórí gbígbé ẹrù sọdá sókè òkun àbí gbígbé ẹrù látòkè òkun wá sí Nàìjíríà àbí níbikíbi tẹ́ ẹ fẹ́ gbé ẹrù lọ.
Orúkọ
Mr. Wa Akínyìn o.
Mo kí Àwọn olóòtú àti olùdarí ètò.
Ẹ máa wá sọ̀rọ̀ sókè nílẹ̀, owó ti pọ̀ ju.
Mo kí
Àwa mẹ̀kúnnù là ń wo eléyìí.
Kò rí bẹ́ẹ̀. Mo kí olóòtú ètò, mo kí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílẹ̀ yìí àti ní òkè òkun. Èmi ọmọ yín ni ó ń bá yín sọ̀rọ̀. Orúkọ tèmi ni Akínrẹ̀mí Babátúndé Fatai, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí Fatreps International. Fatreps International, ohun tí a ń ṣe ní iléeṣẹ́ wa, a máa ń kó ẹrù láti ilẹ̀ yìí lọ sí òkè òkun. A dẹ̀ máa ń kó láti òkè òkun náà padà wá sí inú ilẹ̀ yìí. So ó depend lórí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni a ṣe máa bá yín ṣe. So ọ́fíìsì wa ó wà ní Abẹ́òkúta ń bí, a dẹ̀ tún ní ọ́fíìsì l'Ékòó. But ọ́fíìsì Èkó yẹn ó wà nínú Ìkẹjà. So ti Abẹ́òkúta ń bí ó wà ní ìlú Olómore, Federal House Olómore ní Abẹ́òkúta ń bí. So gbogbo ohun tí ẹ bá fẹ́ kó bí ẹja, gàárì, ẹ̀wà, iṣu, ẹ̀kọ,
Wọ́n tún kẹ́kọ̀ọ́.
locust bean, Locust beans, Locust beans, irú, fùfú, oríṣi nǹkan báyìí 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 la máa ń aṣọ àwọn tó fẹ́ ṣe wedding ní ìlú òyìnbó, tó jẹ́ pé bíbí náà ti máa ra aṣọ.
Soya beans. Ok, irú.
A máa bá wọn package ẹ̀ bí aṣọ ẹbí, a máa bá wọn package ẹ̀, a máa send ẹ̀ sí wọn.
Bí aṣọ ẹbí.
A máa, ó lè jẹ́ Europe, UK, America, Canada, Dubai àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí ibi tí ẹ fẹ́ tí a bá ń ṣe. So tó bá jẹ́ pé ká bá yín send láti ibí, ọ́fíìsì wa tó wà ní Manchester ní UK lẹ ti fẹ́ gbà á, àyè àǹfààní yẹn wà lọ́tọ̀. Tó bá jẹ́ pé to your doorstep ni pé kẹ́ ẹ gbà lẹ́nu ọ̀nà ilé yín, ìyẹn náà wà. So gbogbo bí bá ṣe fẹ́ sí, ẹ bá ti pè wá lórí ago tàbí tí send email sí wa, a jọ sọ̀rọ̀ nítubí nùbí àti bó ṣe máa lọ.
Ẹ ṣeun. Ẹ àkọ́kọ́ náà, mo fẹ́ bi yín pé ṣé nǹkan tẹ́nu ń jẹ nìkan àtàṣọ lẹ̀ ń kó ni, àbó tó láwọn nǹkan míì tẹ̀ tó máa ń kó? Ení nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì, àwọn àdírẹ́sì tẹ́ ń sọ yìí, ọ́fíìsì wa, ọ́fíìsì wa là ń gbọ́, a gbọ́ full address. Ǹjẹ́ ẹ ní full address tẹ́ ẹ lè sọ fún wa bí, àbí àfi táwọn èèyàn bá pè yín lórí fóònù lẹ lè sọ full address yín fún wọn?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe oúnjẹ nìkan ni à ń kó, kì í dẹ̀ ṣe aṣọ nìkan. Engine, anything tó ní ṣe pẹ̀lú, àwọn kan wà tó pé wọ́n máa ń bá wọn gbé engine mọ́tò wá, or nǹkan kan mix nínú bóyá tó fẹ́ lò tó sọnù nínú engine náà, tẹ́ kí ibà náà ti lè rí.
Fún automobiles.
Fún automobiles.
Ẹ bá wọn ṣe nípa automobiles, good.
À bá wọn ṣe náà. Yes, bẹ́ẹ̀ ni. Last time àwọn Celestial Church kan ní UK, wọ́n need àwọn materials kan bí kíni tó fi ṣe offering, bí àwọn kíni cross, oríṣiríṣi nǹkan báyẹn wọ́n need ẹ̀, so a bá wọn pack ẹ̀, a send ẹ̀ sí wọn níbẹ̀.
Send ẹ̀ sí wọn.
So oríṣiríṣi nǹkan tó bá tẹ́ bá ti need, kò sí nǹkan tí a kì í kó. So ó kọ́ di pé ó depend lórí ìlú tí èèyàn bá fẹ́ lọ ni. Like ìlú UK nsìn, UK nsìn wọ́n fi taratara gba kí a bá wọn kó pọ̀nmọ́, ká kó ẹja, ká kó àwọn nǹkan kan wà tẹ́ pé bí contraband ti jẹ́ níbí báyìí tí a lè kó lọ. But tó bá jẹ́ America ni, most of the things tá ń sọ yìí ló wọ America. So tí wọ́n bá pè wá lórí phone, a máa ṣàlàyé àwọn nǹkan báyìí, àwọn nǹkan tó jẹ́, a máa ṣàlàyé fún wọn.
Tí wọ́n gbà.
Office address wa tó wà l'Abẹ́òkúta, number 1 Akínrẹ̀mí Close, Federal Housing Estate, Olómore ní address wa wà. So address Number 1 Akínrẹ̀mí Close, Federal Housing Estate, Olómore, Abẹ́òkúta L'address wa t'Abẹ́òkúta wà.
Ẹ tún pè, ẹ tún pè. Ẹ máa bá mi kọ síta o. Ní Abẹ́òkúta ń bí.
Address wa tó wà l'Ékòó, inú Sàkọ́ Hall ni a máa ń wà lẹ́kọ̀ọ́. Tẹ́ bá ti débẹ̀, tẹ́ bá ti pè, a máa jáde sí inú Sàkọ́ ni a máa ń lò ní address wa tó wà l'Ékòó. So tẹ́ bá débẹ̀, ẹ máa bá wa ńbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn.
Tìlú òyìnbó ńkọ́, táwọn aráàlú òyìnbó bá ń gbọ́ ń sìn?
Tí aráàlú bá pè, àwọn tó ń gbọ́ tó wá láti ìlú òyìnbó, Manchester ní ọ́fíìsì wa wà ní ìlú òyìnbó.
Lẹ́wà. Ẹ mọ àdírẹ́sì yẹn lórí?
Ibẹ̀ ni Mi mọ àdírẹ́sì yẹn lórí àfi tí wọ́n bá pọ̀.
Nínú flyer yín ńkọ́?
Ó máa wà ní flyer wa.
Ó wà ní flyer yín.
Bẹ́ẹ̀ ni. Tí a bá ti kẹ́rù ńbí, Manchester yẹn ni A máa ń kó sí.
Ẹ kó lọ. Ó wá yẹ kẹ́, ó yẹ kẹ́ next time, ó yẹ kẹ́ ẹ mọ àdírẹ́sì ibẹ̀ lórí. Ó ti yé yín. Lóòótọ́ lẹ̀ sí ní Manchester, àmọ́ èèyàn máa mọ number 234 Kent Avenue, kìíní kan Drive, Manchester, lọ United Kingdom. Ẹ ó ti yé yín. So bá àdírẹ́sì yẹn ṣe máa rí, because bí a ṣe wà, flyer rèé, flyer rèé. Àmì ìwà rò pé àdírẹ́sì yẹn wà nínú, ṣó wà ń bẹ̀ àbí? Ó wà ń bẹ̀, kò sí ń bẹ̀. Ẹ máa tún flyer yín ṣe, ẹ dẹ̀ máa jẹ́ káwa mọ àdírẹ́sì yẹn ká lè fi sí inú advert tí a bá yín ṣe. So àdírẹ́sì yẹn ní Manchester, a máa mọ bẹ̀, torí pé bẹ́ẹ̀ ṣe ń wò yìí, Àwa Nàìjíríà nìkan kọ́ là ń wo ètò yìí. Oyè yẹn, àwọn aráàlú òyìnbó tó tiẹ̀ ń wò, kódà wọ́n pọ̀ jù ọmọ Nàìjíríà lọ. Àwọn ará UK kẹ̀rí tó ń wò, Manchester, UK ni mo rò pé wà.
Bẹ́ẹ̀ni.
Now, tá ará UK bá wá decide pé a fẹ́ gbé ọjà fún wọn o, tó sì jẹ́ pé Manchester yìí ni wọ́n máa gbé ọjà lọ, ṣé wàá kàn déédéé dé Manchester pé ó yá o, èmi rè Manchester o, ibo ni ká gbé ọjà wá o? Ẹ̀hẹ̀n, sọ ẹ́ láti sọ àdírẹ́sì tẹ wà ní Manchester. So tó bá dẹ̀ jẹ́ partner pẹ̀lú èèyàn, ó normal, èèyàn lè partner pẹ̀lú àwọn ọ́fíìsì kan ní Manchester. N tẹ́ ẹ bá wa ṣe tèmi rí ló jẹ́ kí èmi náà gbà pé ẹ máa bọ̀ kẹ́ wá advertise lọ́dọ̀ wa, because a kì í gbé ẹni tó jẹ́ pé a ní lè trace, a kì í gbé wá síbí káwọn èèyàn má gbọ́jà fún yín kó má di pé àlọ́ náà máa rí ọ̀nìràbọ̀ bẹ́ẹ̀, torí pé àwa ti fún yín ṣe, ẹ ti bá wa ṣe àti rí kó confirm, la ṣe gbà pé ok, kẹ́ wá advertise. Gbogbo wa pátápátá tí à ń wò mí nílé, bí ẹ bá ní nǹkan kan àbí kejì tẹ́ ẹ fẹ́ bi Fatrems léèrè, alága àti olùdarí wọn, fóònù nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí, bá mi kọ́ síta jọ. Fóònù nọ́mbà wọn ni ẹ̀ ń wò yìí. Tó bá jẹ́ Nàìjíríà lẹ́yìn wà, ìlú Abẹ́òkúta òun ni wọ́n fìdí kalẹ̀ sí ní housing Olómore, òun ni ọ́fíìsì wọn wà. Wọ́n ní nọ́mbà 1 Akínrẹ̀mí Close, Olómore, Federal Housing Estate, Olómore, Abẹ́òkúta. Ibẹ̀ lèmi náà ti lọ bá wọn, tá a ti rán wọn ṣe iṣẹ́, tá a sì rán wọn perfectly done. Ìlú òyìnbó náà la rán wọn sí, wọ́n sì bá wa ṣiṣẹ́ yẹn perfectly tí ò sí wàhálà kankan. Kódà nígbà tẹ́ni yẹn pè mí pé, "Ah, bàbá gbàgede, ẹ ṣeun báyìí báyìí." Mi náà níjọ́ wo síjọ́ wo ẹ̀dọ́nà, ṣé aeroplane lẹ máa ń lò ní?
Bẹ́ẹ̀ni.
Oh, aeroplane lẹ máa ń lò.
Freight forwarding ni. Aeroplane.
Ah, torí pé nǹkan yẹn láàárín 3 days, 4 days, ó dẹ̀ ti lóhun ti rí gbà.
Bẹ́ẹ̀ni.
No wonder, ó ṣe yé mi ni. So kì í ṣe cargo, kì í ṣe Through land.
Kì í ṣe through land. Through air ni.
Through air ni.
Bẹ́ẹ̀ni.
Ok, no wonder tó fi yá. Tó mo fi ọwọ́ sọ̀yà fún gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń wò mí pátápátá pé kò sí fòyà o, kò sí bẹ̀rù. Fatrems, wọ́n bá wa ṣiṣẹ́ tiwa perfectly. Mo dẹ̀ ń fọwọ́ sọ̀yà pé bẹ́ẹ̀ bá ní nǹkan tẹ́yìn náà ń rò mọ́ mi wa, daddy wa, tẹ́ ẹ ti ń rò pé, "Ah, ní Nàìjíríà wọ́n lè bá ń gbé nǹkan báyìí wá sí Amẹ́ríkà, mo nídìí nǹkan báyìí," ẹ pé nọ́mbà wọn. Bó bá sì jẹ́ pé UK lẹ́yìn wà, tẹ́ ẹ ti ń rò pé, "Ah, mo fẹ́ gbé nǹkan báyìí báyìí láti UK wá sí Nàìjíríà o," ẹ̀yin ẹ sá pé nọ́mbà wọn. Ẹ kàn mọ̀ pé máa fi +234 sí ẹ o. Ẹ bá ti pe nọ́mbà wọn, ẹjọ́ pa ẹjọ́ kún. Bí ó bá wá dá yín lójú, ẹ pè mí, ẹ jẹ́ kí n gbọ́ pé mo ti gbéṣẹ́ fún ẹ̀yìn Fatrems o, ṣé kí n gbé fún bàbá gbàgede? Ẹ máa sọ fún yín pé kẹ́ ẹ gbé fún wọn, kò ní sí wàhálà lágbára Ọlọ́run. Èmi ti mọ ọ́fíìsì wọn, mo ti bá wọn ná, mo dẹ̀ ti confirm pé àwọn eléyìí wọn ń ṣonírọ́ ẹ̀ tó rà àti lílò tí mo lò wọ́n, tí mo dẹ̀ rí pé ó wà òkè, mo fi jù sí wọn pé ẹ lè wá advertise lọ́dọ̀ wa. Àfi pé gbogbo ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá tó wà káàkiri ayé, kí wọ́n wá gbọ́ nípa yín, wọ́n dẹ̀ nílò yín. Now, àwọn kan máa ń sọ pé táwọn bá gbé ọjà fún wọn, wọ́n máa promise àwọn pé to your doorstep ni, ṣùgbọ́n nígbà tí wọ́n bá wá dé ọ̀hún, wọ́n máa máa pe àwọn pé ẹ wá bá wá bí báyìí kẹ́ ẹ wá gbà o. Ẹ gbọ́, ṣé lóòótọ́ níṣẹ́ yìí ò kì í ṣe bẹ́ẹ̀?
Lọ́dọ̀ tiwa kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Inú ọ̀rọ̀ mi náà mo ti sọ ṣáájú. Mo ní ó pín sí bí ọ̀nà méjì mẹ́ta. So tó bá gbé ẹ̀yin lẹ máa sọ fún wa pé ẹrù yìí o, a máa wá gbé nínú, a máa bè lọ́wọ́ yín tẹ́ bá ti fún wa lẹ́rù pẹ̀lú ẹrù tá fẹ́ bá yín gbé wáyìí, ṣé to doorstep lẹ fẹ́ ni àbí ká gbé sọ́fíìsì kẹ́ wá lọ gbé? Torí ìgbà yẹn máa ń wà tó yẹ pé bàtà yàrá wa ká wá gbé ẹrù, circumstances kan dé, ẹ ráyè láti láti wà nílé, bóyá ẹ ti lọ síbòmíì.
Wá gbé.
So ó dẹ̀ máa take bí 2 or 3 days. Tá bá lọ gbé lọ sí ẹnu ọ̀nà ilé yín, kò sẹ́ni tó máa gbé.
Gbé.
Irú nǹkan báyìí àti àìfilẹ̀ sọ́fíìsì yín, tá bá ti di ìrìnàjò wa dé, àlọ́ gbé ń bẹ̀. Ṣùgbọ́n àwọn tó máa wà nílé àtàkà tó dọ̀tọ̀ doorstep wa ní kẹ́ bá gbé wá, so that tó bá ti gbé kó lọ́dọ̀ wọn, wọ́n á gbé sẹ́nu ọ̀nà ilé wọn, wọ́n á kan lẹ̀kùn, wọ́n á dẹ̀ gbà nǹkan wọn láyọ̀ àti àlàáfíà tó ní sí wàhálà.
Tó dẹ̀ jẹ́ pé kì í ṣe pé ẹ máa promise wọn pé ẹ to your doorstep ni, torí mo ti lẹ́sperience ẹ̀ mò ń sọ yìí o.
Òun náà tó lẹ́nu mo ṣe ń
Ẹnìkan ti fẹjọ́ sùn mí rí wípé ẹni yẹn promise òun pé òun máa rí nǹkan yẹn gbà, oúnjẹ ni. So pé òun máa rí nǹkan yẹn gbà, pé bẹ́ẹ̀ to her dismay, wọ́n gbóúnjẹ yẹn dé tán, àwọn tó ṣẹ̀ wá lọ ń fi owó gbà lọ́wọ́ wọn.
Nínú ibi tí wọ́n gbé lọ.
Àti tó lọ́pọ̀ tí lọ́jọ́ kí n máa ṣàlàyé fún yín sí pé kẹ́ tó béèrè kí ó sẹ́ni mo ti sọ náà ọ̀rọ̀ ìṣáájú pé ẹ̀yin lẹ́ máa sọ fún wọn pé tó doorstep
Ibi tẹ́ ẹ fẹ́ kó lọ, charges yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ní.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní pé charges yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ní pé ẹ sì gbé sọ́dọ̀ yín náà tó dáa ní sí ilé bó tá bá ti dé, Sí, ẹ máa lọ gbà.
Àwa gbà.
Bó tá bá dẹ̀ wà lé tó doorstep gẹ́gẹ́ bá a ṣe so á dẹ̀ dé sí ẹnu ọ̀nà lẹ́yìn.
Now, ṣé táwọn èèyàn bá pè yín láti ìlú òyìnbó tí wọ́n ní ẹrù tí wọ́n fẹ́ gbé wá sí Nàìjíríà, jò possible fún iléeṣẹ́ yín náà?
Ó possible fún iléeṣẹ́ wa.
Ẹ tún ṣe yẹn náà?
Bẹ́ẹ̀ ni, àṣe yẹn náà.
Ok, ìgbà tán bá pè yín náà lẹ máa sọ bọ́ ẹ máa ṣe àbí?
Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá ti pè wá, wọ́n sọ ibi tí Bọ̀, bóyá NAHCO ló máa dé sí, bóyá SAHCO ló máa, wọ́n sọ ibi tó máa dé sí, sọ àdé lọ bẹ̀, àlọ́ pàdé ẹ̀.
ẹrù yẹn wà. Ẹ bá wọn clear ẹ̀.
Gbogbo processing tó kù a máa ṣe. So bóyá a máa gbé lọ sí ọ̀lẹ́ tí wọ́n náà lẹ́yìn Nàìjíríà bí ni ọ̀, bóyá máa rán yàn wá kó wá gbà, tá a bá ti clear tán, a máa gbé fún tọ̀hún.
Now, ìtẹ́ ẹ sọ yìí, ìtẹ́ ẹ sọ yìí, mi ì gbà.
àṣe fọ́tò
Ó yé mi o, ṣùgbọ́n mi ì gbà. Ní tí mò ń bí yín rè, èmi wà l'Amẹ́ríkà, mo fẹ́ gbé cup yìí ránṣẹ́ sáwọn èèyàn mi Nàìjíríà. Tí n bá wá pé iléeṣẹ́ yín, báwo iléeṣẹ́ yín ṣe máa rí gbà?
Ẹ̀yin lè máa gbé lọ, ẹ máa gbé lọ sí iléeṣẹ́ wa.
Máa gbé lọ sí Ok, iléeṣẹ́ yín.
Ẹ máa gbé iléeṣẹ́ wa tó wà ní- Bẹ́ẹ̀ ni, tó wà lọ.
Ṣé ẹ ní branch l'Amẹ́ríkà ni?
Bẹ́ẹ̀, èèyàn ní ó ti níbi kan tó máa ń lò ní Ní US, kì í ṣe iléeṣẹ́ wa.
US.
Ó ti níbi kan tó máa ń send ẹrù yẹn ní Amẹ́ríkà.
Ó níbi tẹ́ ẹ máa ní kán lọ gbé sí.
Bẹ́ẹ̀ ni. So Láti bẹ̀rẹ̀ láti máa send ẹ̀ wá sí Nàìjíríà.
Ìyẹn ni mo fẹ́ gbọ́. Send ẹ̀ sẹ́yìn.
Irú ìta tó ń lè lẹ́kọ̀ọ́, Sàkọ́ ló ń pè bẹ́ẹ̀ yẹn. So tó bá ti dé bẹ́ẹ̀ láti máa load ẹ̀ bẹ́ẹ̀, bí àbí warehouse ni bẹ́ẹ̀ láti máa load ẹ̀, the airline tó bá wà available at that time, so la máa lò. So àdẹ ẹ̀yìn á dẹ̀ gbé lọ sí fún wa lọ́hùn. So láti ọ́fíìsì wa ń bí, àwọn dispatchers wọ́n máa gbé lọ sí ilé ẹnì kọ̀ọ̀kan wọn. So bẹ́ẹ̀ náà ni lọ́hùn yẹn náà, something like that nature ó wà lọ́hùn yẹn náà táwọn náà máa gbé sí láti bẹ̀.
Ẹ ti láwọn tẹ́ máa sọ fún lọ́hùn pé tí plane bá ti land o, wọ́n máa lọ claim ẹ̀.
Bẹ́ẹ̀, tá máa
So wọ́n á clear, wọ́n á dẹ̀ gbé lọ fáwọn ẹni yẹn débi pé kò ní sí loss on transit.
Wọ́n kò sí.
That's right. Ara nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn. Ajẹ́rú ẹ̀ lẹ lò fáwa ẹ tẹ́ bá deliver. Tó oníyanṣẹ́ ọlọ́kà ṣe wo o, ẹ̀yin tẹ́ bá wá tó ní béèrè lọ́wọ́ alága àtolùdarí Fatrems, torí ẹ̀ mo ṣe ní kọ́ márùn mọ́ṣẹ́ wọn wá, àwọn fúnra wọn ni kí wọ́n wá. Àwọn ìbéèrè tẹ́ bá tún need láti bí wọn, ẹ pè nọ́mbà wọn, bá mi display nọ́mbà yẹn sójú wòran. Nọ́mbà wọn nìyí: 0803281 àbí?
Bẹ́ẹ̀ni.
8365. Ìkan nìyẹn. Ìkejì ní 08185500802.
WhatsApp.
Ok, WhatsApp nìyẹn. Ó tiẹ̀ da, aráàlú òyìnbó like WhatsApp, so wọ́n tún lè WhatsApp yín láti bẹ̀. Wọ́n lè pe WhatsApp call bẹ́ẹ̀ náà. Ọ̀, ó ti dáa jù, torí aráàlú òyìnbó wọ́n lè má fẹ́ pè wá ní landline, kó jẹ́ pé WhatsApp yẹn náà máa fẹ́ fi pè.
WhatsApp.
Tó ẹ̀yin tẹ́ bá fẹ́ pe WhatsApp call, bá mi gbé sí 081
85500802.
Ní WhatsApp yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ pè lẹ́ẹ̀kan sí.
081 85500802.
081 08185500802, ìyẹn ní WhatsApp. So àti WhatsApp àti call ò ní tàkọ́kọ́ yá bí.
Bẹ́ẹ̀ni.
Tó lágbára Ọlọ́wọ́n ọba, ẹrù wa ò ní sọnù. Ẹnikẹ́ni tó bá ní nǹkan gbé, mo dẹ̀ mọ̀ pé owó orú wọn, owó yẹpẹrẹ, owó tí ò ṣe kinní kan ni. Tẹ́ bá ti wò wọ́n, tẹ́ wo sàkún yẹn, ẹ̀ ti rí i pé wọn ò tí ì dín ńlá rẹpẹtẹ débi pé owó wọn á ti wá fẹjú. Irú wọn ló dáa jù. Àsìkò tá a lè chance wọn ni wọ́n wà yìí, káwọn náà tó dín ńlá rẹpẹtẹ gan ẹ dín lásì, a lè má lè lo iléeṣẹ́ wọn mọ́, ṣùgbọ́n nísìn wọ́n sì ṣe é mú ní cheap cheap, wọ́n sì ṣe é lò. So ẹ bá wọn ná, ẹ bá wọn pè, ẹ pè wọ́n, ẹ jẹ́ kí n máa gbọ́ sétí mi pé láti inú Bàbá Gbàgede Mọ̀ TV láti rí yín wò ó. Ẹ wá gbé nǹkan báyìí, ẹ bá gbé nǹkan báyìí, káwọn náà dẹ̀ máa report wa pé Bàbá Gbàgede channel yìí yẹn, oyin ni o, bá a ti ṣe ń gbọ́ lẹ́nu àwọn tó kù tẹ́lẹ̀. Ó ní ọṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ̀ bá ògbó iná làdúpẹ́ lọ́wọ́ Aláwìyé Adébá Sàbúrì, ọmọ àbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀ olè mí jẹ́ o. Ẹ ṣeun o. Lágbára Ọlọ́run Ọba, wọn ò ní jí wa gbé o, àní jẹni tí wọ́n wá. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí